Owutu rédíò, Owutu àti pé Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Àgbàlá Gabriel, wo, mo fi ẹni tó jọ pè wá búra, ó lọ́rẹ̀ẹ́, you don't have any friend. Abánijẹ́ àgbọ̀nsalẹ̀ ni wọ́n. Yóò máa yà yín lẹ́nu pé mò ń bẹ lẹ́kọ̀ọ́, mò ń tú àṣírí Ìbàdàn. Olúwa fi àṣírí láàmì mi pé nínú àwọn tó ràn lọ́wọ́, èdè àìyedè kan ṣẹlẹ̀ tó wò bí ìgbà pọ̀ ti lọ, àwọn náà fẹ́ lo bọ̀bọ̀ yẹn against ẹ̀. Ogun kankan ò já bọ́ńtọ́ fẹ́ mú wọn rí mú ibi tó fẹ́ gbà, Ọlọ́run ṣáájú wọn gbàbẹ̀. Òun ló jẹ́ kó o borí. Àwọn tó dẹ̀ ti fẹ́ bà tiẹ̀ jẹ́, they are now using opportunity. They seize this opportunity to cast you. Kò sẹ́ni tó lè cast Ọlọ́run. Jẹ́ kán mọ́ sáré ẹ̀yìn báyìí ni ìdí máa ń wà. Ó máa borí ni. I'm not here to be your enemy, I'm not your friend, but I'm a man of God like you. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wò pé bó bá wájú òun wá wàásù, wà fáwọn lówó, wà dọ̀rẹ́ àwọn. They want to know you because of your influence. Ó lọ́rẹ̀ẹ́ o, ohun tó lúwa ní sọ fún ọ̀nù. Ó lọ́rẹ̀ẹ́. Àgbàlá Gabriel, ṣọ́ra láàrin àwọn ènìyàn tó ń bá rìn, àwọn tẹ́ ẹjọ́ ń jẹ, àwọn tó pè léèyàn, àwọn tẹ́ ẹjọ́ mu. Ènìyàn ò lè rìn kò rí mọ́jì, èèyàn ní gbogbo wa. Ṣọ́ra o, ṣọ́ra láginjù.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò,